Ìdáhùn tí wọ́n kọ́ Ọlọ́run dáhùn àdúrà, kí ni nǹkan tọ́lọ́run fi dáhùn àdúrà? Òun ni wípé ìfarahàn àánú rẹ̀ ni.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, a yìn lógo. Agbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí wípé ẹ̀yin ni Ọlọ́run wa, ẹ̀yin sì ni bàbá wa pẹ̀lú. A dúpẹ́ nítorí àánú yín tí ẹ fi fún wa tó ń jọba lórí ayé wa. A dúpẹ́ nítorí ẹ̀mí yín tí ẹ fi jíǹkí wa láti máa ṣe amọ̀nà wa nínú ọ̀rọ̀ yín. A dúpẹ́ nítorí ìmọ́lẹ̀ ọ̀rọ̀ yín tó mọ́lẹ̀ sí wa ní gbogbo ìgbà tá a bá ti pinnu láti ṣe ìkọ́ni ọ̀rọ̀ yín. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa, a gbàdúrà kẹ́ ṣí ojú ẹ̀mí wa, kẹ́ ṣí etí ẹ̀mí wa, kẹ́ ṣí òye wa, kọ́rọ̀ yín ó lè yé wa yékéyéké, kó sì lè mú ìyípadà ọ̀tun wá inú ayé wa. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. Òní ní ọjọ́ kẹta tá a ti ń ṣe ẹ̀kọ́ tí a pè ní Kọ́ wa bí a ti ń gbàdúrà. Kókó ẹ̀kọ́ yẹn a mú jáde láti inú ìwé Lúùkù orí 11 ẹsẹ̀ 1. Ẹ jẹ́ á kà á. Ó ní kí ó sì ṣe bí ó ti ń gbàdúrà ní ibì kan, bí ó ti dákẹ́, ọ̀kan nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wí fún un pé, kọ́ wa bí a ti ń gbàdúrà, bí Jòhánù sì ti kọ́ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Nítorí náà, nínú àwọn ẹ̀kọ́ tó kọjá, nǹkan tá a ti bára wa sọ òun ni wípé ó ní láti jẹ́ wípé wọ́n rí wípé ọ̀nà tí Jésù Kristi fi ń gbàdúrà ó yàtọ̀ sí ọ̀nà tí àwọn ẹlòmíràn tàbí nǹkan tí wọ́n ti kọ́ tẹ́lẹ̀ nípa àdúrà, ó yàtọ̀ sí ọ̀nà tí wọ́n fi ń gbàdúrà tẹ́lẹ̀. Ìdí ẹ̀ nìyẹn tí wọ́n fi pè, wọ́n sì sọ fún wípé kó kọ́ àwọn bí wọ́n ṣe ń gbàdúrà, àti wípé ó tún fi hàn wá wípé a jẹ́ pé tí Jésù Kristi bá gbàdúrà, ó máa ń rí dáhùn ni. Nítorí pé ẹni tó bá jẹ́ pé tóun náà bá gbàdúrà, òun náà kì í rí dáhùn àdúrà. A ní lè béèrè lọ́wọ́ ẹ̀ wípé kó kọ́ wa bí wọ́n ti ń gbàdúrà, nítorí pé òun náà tóun náà bá gbàdúrà, kò rí dáhùn. Àyìnyẹn ni pé ìgbésí ayé àdúrà ẹ̀ gan-an náà kò ń ṣe nǹkan tó ṣe é fi ṣe àwòkọ́ṣe, nítorí wípé pápánbárì kéèyàn gbàdúrà, òun náà ni wípé a rí ìdáhùn. Torí pé téèyàn bá ń gbàdúrà tí ò bá rí ìdáhùn, bí ẹni tó ń fàdúrà ṣòfò ni. Jésù Kristi ràn wá lọ́wọ́. Àwọn nǹkan kan wà tí mo fẹ́ sọ nípa àdúrà nínú ẹ̀kọ́ tòní. Nǹkan kìíní tí mo fẹ́ ká mọ̀, tí mo ká mọ̀ nípa àdúrà ni wípé pàápàá jùlọ lórí ìdáhùn àdúrà, òun ni wípé ìdáhùn àdúrà ó jẹ́ àánú Ọlọ́run. Nítorí pé tá a bá ń sọ̀rọ̀ nípa àdúrà, gẹ́gẹ́ bí mo ṣe sọ pé nǹkan tó jà jù, nǹkan tó ṣe pàtàkì jù nínú àdúrà, òun ni pé kéèyàn rí ìdáhùn rẹ̀. Nítorí pé kò ń ṣe pé a kàn fẹ́ sọ fáwọn èèyàn pé bẹ́ẹ̀ ṣe ń wò mí, mo ń gbàdúrà gidi gan o, tàbí bẹ́ẹ̀ ṣe ń wò yìí, a fàdúrà jagun la wá o. Tó bá jẹ́ wípé a rí ìdáhùn àdúrà, bí ẹni tó ń fi agbára ṣòfò ni. Nítorí náà, àwọn nǹkan kan wà tó yẹ pé mo fẹ́ ká mọ̀ nípa ìdáhùn àdúrà tó ṣe pàtàkì tí ó sì ràn wá lọ́wọ́ nínú ìgbésí ayé àdúrà wa, nínú ìgbésí ayé Kìrìsìtẹ́nì wa. Nítorí náà, nǹkan kìíní òun ni wípé ìdáhùn àdúrà ó jẹ́ àánú Ọlọ́run. Àánú Ọlọ́run ni, ó jẹ́ ìfarahàn àánú Ọlọ́run. Ìyẹn ni pé tọ́lọ́run bá dáhùn àdúrà, ó farahàn, àánú rẹ̀ farahàn fún ènìyàn ni. Ẹ jẹ́ á wo ìwé orin Dáfídì, orin Dáfídì orí 96, orí 96 yẹn ní orí 86. Ìwé orin Dáfídì orí 86, orí yẹn ní orí 96. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ ìkarùn-ún. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ karùn-ún. Ó ní pé nítorí ìwọ Olúwa ó ṣeun, ó sì múra àti dáríjìn, ó pọ̀ lé àánú fún gbogbo àwọn tí ń ké pè ọ́. Àwọn wo ni Ọlọ́run pọ̀ ní àánú fún? Ó ní àwọn tó ń ké pè. Àwọn tó ń ké pè túmọ̀ sí àwọn tó ń gbàdúrà sí. Nítorí náà, ó pọ̀ ní àánú sí àwọn tó ń ké pè ọ́ tó sọ yẹn, yẹn ni wípé tọ́lọ́run bá dá wọn lóhùn, tó bá dá àwọn tó ń ké pè lóhùn, kí ni ó fi dá wọn lóhùn? Kí ni ìdí ẹ̀ tó fi dá wọn lóhùn? Nítorí àánú rẹ̀. Kò wá sọ níbẹ̀ yẹn wípé àwọn kan pàtó tàbí nínú àwọn wọ̀nyí, nínú àwọn tó ń ké pè ọ́. Bíbélì ò sọ fún wa bẹ́ẹ̀. Nǹkan tí Bíbélì sọ fún wa ni pé ó ní pé àwọn tó ń ké pè ọ́. Ìyẹn ni pé gbogbo ẹni tó bá ń ké pè Ọlọ́run ni Ọlọ́run máa ń fi àánú hàn fún. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Nǹkan tó ń sọ nìyẹn pé ìyẹn ni pé Ọlọ́run fa àánú hàn fún. Tí wọ́n máa kọ́ Ọlọ́run fi àánú hàn, ṣé mọ̀ pé àánú Ọlọ́run ń ṣe bí ojúṣàájú? Kò ń ṣe nǹkan tí gbogbo nǹkan tí Ọlọ́run bá fi àánú ẹ̀ ṣe, a jẹ́ wípé nǹkan tó jẹ́ wípé kò wo ìwà ẹni tí ó ṣe fún kó tó ṣe fún ni. Nítorí pé tó bá pé èèyàn wo ìwà tó bá tàbí tó bá pé nǹkan àmúyẹ kan tàbí òmíràn bá wà tó jẹ́ wípé kéèyàn ó tó lè fi ojú rere yẹn hàn, a jẹ́ wípé kò ń ṣe nípa àánú nìyẹn. Tó bá jẹ́ pé nípa àánú ni, a jẹ́ wípé Kò ń ṣe nǹkan tó ní í ṣe pẹ̀lú ìhùwàsí tàbí irú àwọn ẹni tó ń ké pè, irú ẹni tí wọ́n jẹ́. Ó sọ wípé gbogbo àwọn tó ń ké pè ọ́. Nítorí pé ẹlòmíì máa ń wà tó yẹ pé máa ń béèrè ìbéèrè kan nípa àdúrà wípé àti bóyá nǹkan kan pàtó wà nínú ayé wa tó jẹ́ wípé a sì ń ṣiṣẹ́ lé lórí tọ̀, tàbí bóyá ibi tó jẹ́ pé a ti kù sí, tàbí nǹkan tó dàbí àìṣedéédé tó wà nínú ayé wa, ǹjẹ́ Ọlọ́run lè gbàdúrà wa? Ó sì ní àwọn ẹsẹ̀ Bíbélì tí wọ́n máa ń tọ́ka sí. Mi ò ní tọ́ka sí àwọn yẹn lónìí nítorí pé ọjọ́ mìíràn wà tí mo fẹ́ tọ́ka sí àwọn ẹsẹ̀ Bíbélì yẹn. Mo mọ̀ pé àwọn oríṣiríṣi àwọn ẹsẹ̀ Bíbélì ló wà níbẹ̀ tó jẹ́ wípé ó jẹ́ kí àwọn tí wọ́n ń sọ bẹ́ẹ̀ kí wọ́n sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n nǹkan kan tí mo kọ́kọ́ fẹ́ ká mọ̀ òun ni wípé ìdáhùn tí wọ́n kọ́ lọ́run dáhùn àdúrà, kí ni nǹkan tọ́lọ́run fi dáhùn àdúrà? Òun ni wípé ìfarahàn àánú rẹ̀ ni. Tó bá jẹ́ pé gbogbo ẹni tó bá jẹ́ wípé kò mọ́ tán wípé Ọlọ́run ò lè dáhùn àdúrà ẹ̀ ní, á jẹ́ pé kò sẹ́nikẹ́ni tọ́lọ́run ó dáhùn àdúrà ìyẹn. Mo fẹ́ ká mọ̀ yẹn torí pé kò sẹ́ni tó mọ́ tán. Èkíní. Èkejì òun ni wípé a rí i pé nígbà tá a fẹ́ di àwa tá jẹ́ pé a jẹ́ Kìrìsìtẹ́nì, a jẹ́ onígbàgbọ́, tá a jẹ́ ọmọ Ọlọ́run, ìgbà tá a fẹ́ di ọmọ Ọlọ́run náà, báwo la ṣe di ọmọ Ọlọ́run? Nítorí kí a ké pè. Bíbélì sọ pé ó ní pé ẹnikẹ́ni tó bá ké pè pé ojú kì yóò tì í nínú ìwé Róòmù orí 10. Nítorí náà, torí pé a ké pè ni, báwo ló ṣe wá gbọ́ nígbà tó jẹ́ pé ẹlẹ́ṣẹ̀ ni wá? Nítorí náà, àánú rẹ̀ náà ló fi gbọ́. Nítorí náà mò ń sọ fún wa pé tọ́lọ́run bá gbàdúrà, kí lọ́lọ́run fi gbàdúrà? Àánú rẹ̀. Nípa àánú rẹ̀ ni ó fi ń gbàdúrà. Ẹ jẹ́ kí wọ́n tún sọ fún wa wípé tá bá ń sọ nípa ẹ̀ṣẹ̀ àti ipa tí ẹ̀ṣẹ̀ ń kó lórí ìdáhùn àdúrà, nǹkan kìíní tí mo kọ́ fẹ́ máa fẹ́ ká mọ̀ ni wípé nípa ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run tàbí ìdàpọ̀ wa pẹ̀lú Ọlọ́run, ẹ̀ṣẹ̀ jẹ́ nǹkan tó ń mú ìpínyà wá. Láti bẹ̀rẹ̀ Bíbélì la sì lè rí yẹn. Tá bá wo inú ìtàn Ádámù àti Éfà, kí ni nǹkan tó fà á tí ìpínyà fi wà láàrin àwọn àtọlọ́run? Torí ẹ̀ṣẹ̀, torí àìgbọràn. Nítorí náà, ẹ̀ṣẹ̀ jẹ́ nǹkan tó mú ìpínyà wá. Tá bá wo inú ìwé wòlíì Àìsáyà orí 59, ẹsẹ̀ 1 àti ẹsẹ̀ 2 náà, ó jẹ́ ká mọ̀ yẹn. Ó jẹ́ ẹsẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ wa mọ̀. Ìwé wòlíì Àìsáyà, ẹ jẹ́ á sáré kà á. Ìwé wòlíì Àìsáyà orí 59 yẹn ní 60 yẹn ní orí 59, tá bá ka ẹsẹ̀ 1 àti ẹsẹ̀ 2, ó ní: kíyèsí, ọwọ́ Olúwa kò kúrú láti gbani, bẹ́ẹ̀ ni etí rẹ̀ kò wíwo láti fi tí yóò fi gbọ́. Ṣùgbọ́n àìṣedéédé yín ni ó yà yín kúrò lọ́dọ̀ Ọlọ́run yín, àti ẹ̀ṣẹ̀ yín ni ó pa ojú rẹ̀ mọ́ kúrò lọ́dọ̀ yín tí òun kì yóò fi gbọ́. A ó rí i pé níbẹ̀ yẹn, ó sọ nǹkan tó fà á tó jẹ́ pé ó fẹ́ dàbí pé wọ́n ń gbàdúrà ṣùgbọ́n wọn ò rí ìdáhùn àdúrà, tó jẹ́ pé ó fa ìpínyà láàrin àwọn àtọlọ́run. Ó ní kí ni? Ó ní ẹ̀ṣẹ̀ wọn, ó ní àìṣedéédé wọn. Nítorí náà, kí ni nǹkan tá à ń sọ? Òní pé ẹ̀ṣẹ̀ àti àìṣedéédé, kí ló nǹkan tó ń fà? Ó ń fa ìpínyà láàrin ènìyàn àti Ọlọ́run. Àtàbá wá ń sọ nípa ìdáhùn àdúrà, tí ẹ̀ṣẹ̀ kan tàbí àìṣedéédé kan bá wà nínú ayé èèyàn, jẹ́ Ọlọ́run tí Ọlọ́run lè gbọ́? Ẹ jẹ́ kí n sọ fún wa wípé ìyàtọ̀ wà nínú wípé Ọlọ́run gbọ́ àdúrà àti pé èèyàn rí ìdáhùn àdúrà gbà. Ìyàtọ̀ wà nínú méjèèjì. Ní gbígbọ́ tọ́lọ́run ń gbàdúrà, ó túmọ̀ sí wípé Ọlọ́run fọwọ́ sí nǹkan tá à ń gbàdúrà sí, Ọlọ́run sì ti fi fún wa. Wípé Ọlọ́run fi fún wa kò sọ wípé a ó rí gbà. Mo ti ṣàlàyé yẹn rí nínú àwọn ẹ̀kọ́ tó kọjá wípé pé Ọlọ́run fún yàn ní nǹkan kò sọ pé èèyàn ó rí gbà. Fún àpẹẹrẹ ní ìsìn, ìgbàlà. Ìgbàlà jẹ́ nǹkan tọ́lọ́run ti fi fún gbogbo ayé. Ó ní torí Ọlọ́run fẹ́ ayé tó bẹ́ẹ̀ gẹ́ fún ẹgbẹ̀rún nǹkan sọ fún ni pé ẹni tó bá gbà á, ó fi ọkọ̀ fi fún ni. Ó wá sọ ojúṣe ènìyàn tí ó báwo ni nǹkan tí Ọlọ́run fi fún ni, báwo ni ó ṣe di ti ènìyàn? Ó ní pé èèyàn ó tẹ̀wọ́ gbà. Ó ní pé ẹnikẹ́ni tó bá gbà á, kó má bàa ṣègbé. Nítorí náà, kò ń ṣe pé nítorí pé Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́ nìkan ni èèyàn ò sì ní ṣègbé, ṣùgbọ́n nítorí pé èèyàn tẹ́wọ́ gba ìfẹ́ rẹ̀. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ìdáhùn àdúrà rí. Gbogbo nǹkan tó bá wá látọ̀dọ̀ Ọlọ́run bákan náà ni. Kí ni nǹkan tí ó wá látọ̀dọ̀ Ọlọ́run tá à ń sọ yìí? À ń sọ nípa ìdáhùn àdúrà, nítorí pé látọ̀dọ̀ Ọlọ́run ni ìdáhùn àdúrà ti ń wá. Ọlọ́run ni à ń gbàdúrà sí. Ní tọ́lọ́run bá wá dáhùn àdúrà, tọ́lọ́run bá fi fúnni, só ṣeé ṣe kéèyàn má rí gbà? Bẹ́ẹ̀ ni, ó ṣeé ṣe kéèyàn má rí gbà. Ẹ rí i pé fún àpẹẹrẹ ní ìsìn, tó bá jẹ́ wípé bóyá ẹ kọ lẹ́tà sí èèyàn, ẹ béèrè nǹkan kan, wọ́n wá fi nǹkan kan rán yín, wọ́n wá fi nǹkan kan ránṣẹ́ sí yín, wọ́n wá fi ránṣẹ́ sí ilé tẹ̀yìn gbé, ṣùgbọ́n kí nǹkan yẹn tó dé, ẹ ti kó kúrò nínú ilé yẹn. Ẹ ó rí i pé lóòótọ́ lóòótọ́ wọ́n fi nǹkan ránṣẹ́ sí yín, nǹkan tẹ́ fẹ́ rí gbà lọ́wọ́ ẹni yẹn só fi ránṣẹ́, bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n sọ́wọ́ yín tẹ̀? Rárá, nítorí wípé ẹ ti kúrò ní ipò tó jẹ́ wípé ẹ lè tó yẹ kí ó yẹ kẹ́ ẹ fi ra yín sí láti rí nǹkan yẹn gbà. Bẹ́ẹ̀ náà ni ìdáhùn àdúrà ṣe rí. Ní ọ̀pọ̀lọpọ̀ gbà tí a bá gbàdúrà, Ọlọ́run gbọ́. Bíbélì sọ fún wa, ó ní pé béèrè, ìwọ ó sì rí gbà. Nǹkan tí Bíbélì sọ fún wa nìyẹn nínú ìwé Mátíù orí 7. Nítorí náà, òtítọ́ Ọlọ́run àti bá a ṣe lè gbẹ́kẹ̀lé Ọlọ́run, nǹkan tó yẹ ká mọ̀ nípa Ọlọ́run, ó ní kí Ọlọ́run máa ń gbàdúrà ní gbogbo ìgbà. Ọlọ́run gbàdúrà gbogbo ìgbà. Tá a bá gbàdúrà, Ọlọ́run gbọ́. Ṣùgbọ́n ṣé gbogbo ìgbà yẹn náà ni ìdáhùn yẹn ń tẹ̀ wá lọ́wọ́? Rárá. Mo sọ fún wa wípé a gbọ́dọ̀ fira wa sí ipò tó jẹ́ wípé ìdáhùn yẹn ó fi tẹ̀ wá lọ́wọ́. Ìyẹn ní nǹkan tí ẹ̀ṣẹ̀ ní í ṣe pẹ̀lú nínú ìdáhùn àdúrà. Sẹ́yìn kí mo sọ fún wa wípé ẹ̀ṣẹ̀ Máa ń fàpínyà láàárín èèyàn àtọlọ́run. Yẹn ni wípé ẹ̀ṣẹ̀ ó jẹ́ nǹkan tó jẹ́ wípé yóò dúró láàárín àwa àtọlọ́run, débi wípé tọ́lọ́run bá tiẹ̀ fi fún, tó bá fi fún ni, ọwọ́ irú ẹni bẹ́ẹ̀ kò ní tẹ̀, nítorí wípé kò fira ẹ̀ sípò tó jẹ́ wípé nǹkan tí Ọlọ́run ti fi fún tó fi lè jẹ́ tiẹ̀, tó fi lè gbà á, tó fi lè ṣàǹfààní fún, tó fi lè wúlò fún, nítorí wípé nítorí àwọn àìṣedéédé nǹkan tó wà láàárín òun àti Ọlọ́run. Fún àpẹẹrẹ ní ìsìn, ṣé mọ̀ wípé tí bóyá wípé bóyá ẹ̀yin ń gbèlú tó jẹ́ wípé wọ́n ti tó jẹ́ pé bóyá ìjọba ti máa ń fún wọn lómi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó jẹ́ pé bóyá omi ìjọba lẹ̀ ń lò, ṣé mọ̀ wípé tí ìjọba tí wọ́n bá tẹ omi jáde níbi dáàmù tí wọ́n ti máa ń tẹ omi jáde, tí wọ́n bá tẹ omi sí gbogbo ìlú, ṣùgbọ́n tó bá yẹ pé nínú páìpù tẹ̀yìn, nǹkan tó yẹn kíní tó ń gbé omi jáde yẹn, tó yẹ pé ẹ̀yin ti ní nǹkan kan tó ti di ibì kan bẹ̀, ṣé ẹ mọ̀ pé bó ti wulẹ̀ kí wọ́n máa tẹ omi tó, ẹ̀yin ò ní rí omi nínú ilé yín, ẹ̀yin ò ní rí omi lọ́dọ̀ yín? Kí ni díẹ̀? Nítorí pé nǹkan kan wà tó jẹ́ wípé ó ti ṣe bíi ìdènà fún nǹkan tí ó yẹ kẹ́ ẹ rí gbà. Bẹ́ẹ̀ náà ni, nítorí náà ìdí ẹ̀ tí àìrí ìdáhùn téèyàn fi ń rí ìdáhùn ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, kò ń ṣe pé Ọlọ́run ni ò dáhùn, kò ń ṣe pé Ọlọ́run láwàá sọ fún pé Ọlọ́run ò sì jọ kó o dáhùn, kò ń ṣe pé Ọlọ́run ò dáhùn. Bọ́lọ́run dáhùn lẹ́ẹ̀mẹwàá, tí nǹkan yẹn ò bá kúrò ńbẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ó lè máa tẹ̀yàn lọ́wọ́. Nítorí náà, ara nǹkan tó ṣe pàtàkì nìyẹn fún ènìyàn láti ṣe téèyàn bá ń gbàdúrà, kéèyàn fi ra ẹ̀ sí ipò tó jẹ́ wípé yóò rí ìdáhùn yẹn gbà. Jésù Kristi náà kọ́ nǹkan, ó kọ́ nǹkan tí mo sọ yìí, kò ń ṣe pé bóyá nǹkan tí mo kàn mú jáde lórí ara mi. Ẹ já wo inú ìwé Máàkù orí 11, Máàkù orí 11. Jésù Kristi kọ́ níbẹ̀ ní tá bá wo ẹsẹ̀ 24, ẹ jẹ́ á ka ẹsẹ̀ 24, Máàkù orí 11, ẹ jẹ́ á ka ẹsẹ̀ 24. Ó ní pé nítorí náà mo wí fún yín, ohunkóhun tí ẹ bá tọrọ nígbà tí ẹ bá ń gbàdúrà, ẹ gbàgbọ́ pé ẹ ti rí wọn gbà ná, yóò sì rí bẹ́ẹ̀ fún yín. A rí i pé ìlérí rẹ̀ nìyẹn. Ẹ wá wo nǹkan tó sọ ní ẹsẹ̀ tó tẹ̀lé. Ó ní nígbà tí ẹ̀yin bá sì dúró tẹ̀ ń gbàdúrà, ẹ dáríjì bí ẹ bá ní ohunkóhun sí ẹnikẹ́ni, kí baba yín tí ń bẹ ní ọ̀run kí ó lè dárí ẹ̀ṣẹ̀ yín jì yín pẹ̀lú. A ó rí i pé níbẹ̀ yẹn ó ti kọ́kọ́ sọ wípé ohunkóhun tí wọ́n bá béèrè pé wọ́n ó rí gbà. Ó wá fún wọn ní àwọn ìlànà tí ó jẹ́ kó jẹ́ tiwọn, tí ó jẹ́ kó tẹ̀ wọ́n lọ́wọ́. Ó ní pé kí wọ́n ó dáríjì. A sọ̀rọ̀ nípa ìdáríjì lọ́pọ̀lọpọ̀ nínú ẹ̀kọ́ tó nínú àkórí ẹ̀kọ́ tí mo ṣe tó kọjá. Nítorí náà mi ò ní sọ̀rọ̀ púpọ̀ nípa yẹn. Nǹkan tí mo kàn fẹ́, nǹkan tó jẹ́ kí n tọ́ka sí yẹn ni wípé ó ṣeé ṣe kí ìdènà wà lẹ́yìn ìgbà tí Ọlọ́run ti gbàdúrà, ṣùgbọ́n tó jẹ́ wípé èèyàn ò fira ẹ̀ sípò tó jẹ́ wípé ó lè rí ìdáhùn yẹn, ó lè rí gbà. Mo kọ sílẹ̀ báyìí, mo sọ wípé ìdáhùn àdúrà kò ní í ṣe pẹ̀lú Ọlọ́run nìkan, ipò tí ènìyàn náà wà ó ṣe pàtàkì. Ìyẹn ni pé ó ṣe pàtàkì. Ẹ já wo ìwé ìṣe àwọn ìṣe ìwé Àìsáyà, ìwé wòlíì Àìsáyà orí 38, ìyẹn ni orí 38. Ẹ já wo ìwé wòlíì Àìsáyà orí 38, orí 38. A ó ka ẹsẹ̀ 1 sí 3. Ó ní ní ọjọ́ wọn ni Ẹsikáyà ṣàìsàn dé ojú ikú. Wòlíì Àìsáyà ọmọ Ámósì sì wá sọ́dọ̀ rẹ̀, ó sì wí fún un pé báyìí ni Olúwa wí, palẹ̀ ilé rẹ mọ́, nítorí ìwọ ó kú, ó kì yóò sì yè. Nígbà náà ni Ẹsikáyà yí ojú rẹ̀ sí ògiri, ó sì gbàdúrà sí Olúwa, ó sì wí pé nísinsìnyí Olúwa, mo bẹ̀ ọ́, rántí bí mo ti ń rìn níwájú rẹ ní òtítọ́ àti pẹ̀lú àyà pípé, àti bí mo sì ṣe èyí tí ó dára ní ojú rẹ. Ẹsikáyà sì sunkún apẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Mi ò ní àǹfààní láti ka gbogbo ìtàn yẹn, ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ó ní wípé wòlíì Àìsáyà ó wá bá Ẹ̀sìkáyà pé palẹ̀ ilé rẹ̀ mọ́ Ẹ̀sìkáyà, nítorí pé àìsàn tó ń ṣe yìí sí ikú ni, ibẹ̀ ló gbà lọ. Ẹ̀sìkáyà sì sọ pé rárá o, màá lọ gbàdúrà sọ́lọ́run. Ọlọ́run nígbà tó gbàdúrà sọ́lọ́run, ṣé nǹkan tó ṣẹlẹ̀ ní pé Ọlọ́run tó wá sún nǹkan yẹn síwájú débi wípé Ẹ̀sìkáyà tó ń lo ọdún 15. Lẹ́yìn inú ọdún 15 tó lò yẹn gan ló tún ti bí Mánásè. Nítorí náà a ó rí i pé ẹlòmíì lè sọ pé níwọ̀n ìgbà tó yẹ pé wòlíì ló sọ, a jẹ́ pé ìfẹ́ Ọlọ́run nìyẹn. Ṣùgbọ́n Ẹ̀sìkáyà ò ṣe bẹ́ẹ̀. Nǹkan tí Ẹ̀sìkáyà mọ̀ wípé nǹkan téèyàn ò rí gbà lọ́dọ̀ Ọlọ́run ó ní í ṣe pẹ̀lú ìhà tá a bá kọ sí, ó ní í ṣe pẹ̀lú bí a bá ṣe ọwọ́ tá a bá fi mú. Ó mọ̀ pé nǹkan téèyàn ò rí gbà lọ́dọ̀ Ọlọ́run bó ṣe rí nìyẹn. Nítorí náà, nǹkan tí mo fẹ́ káwa náà mọ̀ nípa àdúrà nìyẹn pé ṣé rí àdúrà, ìdáhùn àdúrà kò ní í ṣe pẹ̀lú Ọlọ́run nìkan o, ó ní í ṣe pẹ̀lú àwa gan fúnra wa. Nítorí náà, tá a bá ń gbàdúrà, a gbọ́dọ̀ fi ara wa sí ipò.
Láti gba ìdáhùn yẹn. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú. Jésù ni Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.